Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Máa bi Arífá àti Naimoli àti Westo, kó máa bi wọ́n pé kí ni nǹkan tẹ̀ ń ṣe bí, because you have not been coming here. What exactly are you doing on my platform? Kí lẹ̀ ń ṣe níbí ẹ́? Kí lẹ̀ ń ṣe níbí? Ẹ dẹ̀ sì wá jókòó. Mi tẹ̀ rí kíní ká dáadáa. No, kò ní Angela Woods, no, ìyẹn ò ní meaning. Since he's looking for justice, so she can, there's nothing bad in that. There's nothing bad in that. Since that pé Yomi Fabiyi is looking for justice for Mohbad, so there's nothing bad in that, associating herself with him. Since that pé ó ń wá justice ni, ẹ ti understand. Shita Ṣọlá Ikúpáyì. Good evening, everybody. Nemoli, how are you doing? Welcome, everybody. I have not welcomed anybody. Welcome, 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 everybody. He did private, yes, he did private investigation concerning CCTV. Yes, now, he was showing it yesterday when he was there. He was showing Mohbad's house. Yes, so èmi gan with Fabiyi. I'm with Fabiyi. Yes. This talk, good evening, everybody. How is everything? So, guys, I just want to implore everybody that we should be praying, that we should be praying concerning the coroner inquest tá à ń wò lọ́ọ̀kan tó ń bọ̀ ní ṣé next week ní on the 11th. Please, let us continue to pray because the people behind, because somebody told me, I said, I told you, I said somebody told me yesterday. In fact, the way the person said it, though the person chatted me with a fake account, because the person was even afraid that, ah, pé I don't want to talk much. Maybe the person is even here watching me right now. The person chatted me with a fake account. So I now said, just say everything. You know, you are, I don't even know you. I don't know you. I just know you are chatting me to, I'm chatting, I'm responding. So say anything you want to say. Just tell me. So, he was talking, and some of those things he was telling me, kò ń ṣe gbogbo ẹ̀ ní, I don't want to, kò ń ṣe gbogbo ẹ̀ ní èmi bí, I'm not believing everything. Ṣé you understand? Unlike when he said, it was that it's not the, he said it's not the king that owns Liam, that it is Mohbad's road manager. That was why I'm saying that who is Mohbad's road manager, because I understand that Seyi was the manager, and Seyi is a girl. Wunmi is a girl. They're only using their finger to finger finger themselves and to use their tongue to licky licky themselves. Shey you understand? They cannot impregnate each other. So I now said, who is the road manager? Àbí ṣé apart from Seyi, is there any other office known to be road manager? I was like, ah, road manager bíi ti báwo? Okay, ó yá, tell me the name. He said he will not tell me. Ah, kí ló dé? Tell me now. Ṣebí you, thank God you are not having a profile, no profile picture, no name that is even attached to you, nothing, nothing. So just tell me. If you tell me, me I know how to come and how to come and you know how to present it on live. Fine, I don't even know you. No be today person dey give me gist wey be say if dem give me gist, I know how to. I've never mentioned anybody's name since they have been giving me gist. Why will I be mentioning your name? Because if I mention your name tomorrow, you will not tell me anything. So me too, I'm not a dullard, okay? And I am wise and I'm not a kid. So I said, just tell me who is the road. Ṣé ọ́fíìsì kan tún wà nínú gbogbo àwọn ìwọ ni PA, ìwọ ni kíní? Is there any office titled road manager? Ah, wọ́n ní ẹ he will not tell me pé if he tells me, he will know that he was the one that told me that, and he might not see tomorrow. Ah, mo ní you will not see tomorrow bíi ti bó o. Ah, you will not see tomorrow. Ah, mo wá, I now prayed. I said, you will see tomorrow. Thank you so much, thank you. I now said, ah, you will, oh, ní kú ikú kíkú kan o, bí kò ṣe yíyẹ o. You will not die a miserable death o. You will see more than 80 years. So I now said he should. So he was not telling me that he's not the king, that king is not the father, that it was the road manager. I said, road manager bíi ti báwo? He now said every one of them were there. They were present when Mohbad died. That even Baba Liam was there. I said, Tani, just tell me. He said he was not going to tell me the person. I said, why won't you tell me? He said, no, he will not just tell me, Shada. He has given me hint that road manager. I said, I don't know road manager. So people were now saying pé maybe it was Tunde, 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 Tunde. Tunde was the former manager now. Tunde was the former manager. That's Naira Marley's younger brother. So how come will he now be Tunde? Eh? No, I was like, no, pé in my mind that I didn't tell him that no, I'm not believing you, because anything he says, me, I don't, you know, because when you want to get something from somebody like that, you don't need to be arguing with that person. The person might be pissed off not to talk further. So I just gave him the chance, or her, because I don't know the person sha. So I just gave him the chance to continue talking, and he said so many things that he just said so many things. So, but he didn't want to mention the name. Mo ṣáà wò pé road manager, because I know, mo mọ̀ pé road manager, the manager we knew is Seyi, and Seyi na Les Bobo capping, capping ni. So wọ́n fẹ́ wá yí orí mi, but èmi mọ̀ wípé no, I will not be fooled. Inbox, I will not be fooled. Everybody mọ̀ pé gbogbo wọn ló wà ńbẹ̀ náà, gbogbo wọn ló wà ńbẹ̀. So he now said Ìyá Mohbad was just defending àwọn Darosha and co. Gbogbo àná la mọ̀ pé wọ́n defend that. I know that Ìyá Mohbad was defending Darosha and Adura, because let me tell you, that video that Ìyá Mohbad did, eh? That video tells it gives so many meaning. That video that Ìyá Mohbad did, the recent video that she did, the way she was looking, psychologically, you can read from her face, from her outlook, that Ìyá Mohbad, she was like, ah, ìsọ ṣe kinní kan, kinní, ah, I've forgotten how Yoruba used to put those words together, that kinní kan ṣe kinní kan, ìsọ ṣe kinní kan. Ah, how will I put it? Eh, pé ojú. Thank you. So, oh God, I want to put these words together o, wípé ìsó ò ṣe é, kinní kan ò ṣe é jẹ, ìsó inú ẹ̀ kú, ó sọ sẹ́nu buyọ̀ sí ìsó inú ẹ̀ kú, pé ìsó ò ṣe é ṣe kinní kan, kinní kan ò ṣe é ṣe kinní kan. Something àmúmọ́ra. Ah, but ah, kò ń ṣe yẹn ṣá, wípé kinní kan ò ṣe é tú dànù, àtúnṣe kinní kan kò ṣe é ṣe gbá. What I'm trying to Something like that ṣá, you got it, but ó ní bọ́n ṣe sọ. Tí n bá rántí, if I remember, tí n bá ti rántí, màá lọ kọ sórí Facebook mi tí n bá ti rántí. So what I'm just trying to say is that Ìyá Mohbad knows a lot. Ìyá Mohbad knows that it was Wunmi that killed Mohbad. Ìyá Mohbad, she knows that she was thinking that, ah, and these people has embraced me. They have embraced me, but they will ask me several questions. Ah, they will question me. Ah, how will I reply? What if they should ask me question? What is going to be my reply? Will my reply not indict Darosha? Will it not indict Adura? Ah, if I should talk, if I should open my mouth and talk, ah, will Adura not go to jail? Will Darosha not go to jail? Ah, Mohbad is dead, and I know the cause. I know at least 85%. I know what happened, and I have cried to Justice for Mohbad team, and they have accepted me. And if I should come out and talk, or what will I say? Kí ló máa ṣẹlẹ̀? And they ask me to go to the legal team. If I go to the legal team, what will I say? How will I say it? Ah, shey you understand? There's nothing. There's not this woman, because it is something that she was supposed to express, even by her keeping those secrets. She is endangering herself for her to keep that secret, because she was supposed to pour everything out. If not everything, she was supposed to talk, but she's not talking. She's keeping those secrets, and it is going to harm her psychologically. Psychologically, it's going to affect her. Physically, it is going to affect her because she's not going to remain the same. Yes, if she continue to nurse this secret in her, she has that secret, and she was supposed to confess everything. Okay, let's take a look at, for instance, this Karimo. Karimo wasn't herself until when she begged Baba Mohbad. You know that until when she begged Baba Mohbad ló tó wá free. Ó tẹ̀ tí wá Karimo is now free like ẹsẹ̀ arọ now. Karimo is like as if pé ó ti ń blog láti bíi 5 years ago, because that thing that, ah, mo dẹ̀ ti jẹ̀bi o, I'm guilty of Baba Mohbad o, ah, and I want to beg him o, I want to apologize o, but she could not apologize. Ṣé you understand? Not until that day that she apologized, ìgbà yẹn ó wá dàbí pé wọ́n tú ewo kúrò ní ara ìyá ara Karimo. Ṣé you understand? She has gotten invite. No, ṣé ìyá, she can be affected mentally, of course. Yeah, she, you see, if Ìyá Mohbad can just open her mouth to talk, regardless of pé maybe if she talk, she will indict àwọn Darosha and whatever yẹn, she will be okay. Now let me tell you, she's not free. Yes, she has been invited, Karimo, of course. So Ìyá Mohbad is not free. Òun lẹ ṣe rí Ìyá Mohbad tó kàn ṣáà jókòó, because she has a lot in her. Kú tiẹ̀ o. Okay, ṣé okay. So that is it o. Ìyá Mohbad, as we speak, ó yẹ kó sọ̀rọ̀, ó yẹ kó sọ̀rọ̀ jáde. Then ẹ̀yin legal team, please, I'm using this opportunity to beg the legal team. Ẹ jọ̀ọ́, because nǹkan tó yẹ káwọn legal team ṣe lóòótọ́ lódodo, òun ni nǹkan tí Yomi ń ṣe yẹn, because Yomi has gone to that place, because since I've been wondering, why don't the legal team, kí ló dé tí wọ́n ṣe lọ sí kán lọ ṣe findings? Kí ló dé tí àwọn legal team, kí ló dé táwọn náà ò lọ ṣe findings? Ẹ́ kí ló dé tí wọn ò lọ ṣe findings, káwọn náà káàkiri, káwọn náà lọ síbi tí Bọ̀bọ́ yẹn ọ̀kan ṣe mọ̀. They were supposed to delegate. Maybe they should delegate people. They should do findings. The police refuse to do all those investigations that Yomi did, and Yomi has done, and Yomi is doing it, eh? And please, the legal team, ẹ jọ̀ọ́, ẹ máa need àti brace up. Ẹ máa, please, you need to brace up. I have not been saying this. It's not that maybe I don't want to say it. It's not that maybe I don't want to say it, but because I don't want to subject the legal team to bully. Yes, because if I say something like that, they will go and copy it and say, "Ha, ṣe ti rí, ẹ ti ń jí, ẹ ti ń lajú, ẹ ti ń jí, ẹ ti sùn tẹ́lẹ̀." So all those things, I'm trying to avoid it. But please, the legal team, ẹ jọ̀ọ́, you need to be proactive. Ẹ jọ̀ọ́, ẹ máa, please work more hard and hard and hard. Please, we need you to brace up. The legal team, please brace up. And when you get there, tẹ́ bá ti dé coroner inquest ní on the 12th, please, on the 11th, please question àwọn tẹ́ ti invite. Please make sure you question them. We don't want yes or no questions. Please, we don't want them to be saying yes or no, not yes or no. Please, I beg you, legal team, ẹ bá wa lo panasharp. I beg you, please, because I don't want it to be as if pé you are working underneath, you are working underneath, and it seems as if you are not working. Please, we know you are working, but please. And legal team, Baba Mohbad, tí ẹ bá gbé African TV, I said it yesterday and I will still repeat it. If you don't arrest Larry ní on the 11 tó sọ pé òun fẹ́ ṣàbí on the 12, orúkọ tí a máa sọmọ ẹni, inú ẹni ló máa wà. Please arrest Larry. He needs to be arrested. He needs to be arrested. Nínú gbogbo wọn sìn, only Larry nìkan ló wà nílé. Larry nìkan ló travel. Papariano wọn ló wà ní àmọ́bítán ló wà. Gbogbo wọn, Adénìkẹ́ òun wà ní Dublin tó ń dáná, ń sóúnjẹ ẹ́. Okay, ẹ fi ọkàn balẹ̀ on Larry matter. Alright, okay, if you say so. Okay, if you say so. Okay o, okay o. Na soldier fit. Okay. Mo posh. Ibo lẹ̀rín mi wà náà? Ẹ jẹ́ n ka mo posh yẹn náà. Mo posh dà. Ẹ jẹ́ n ka mo posh. Na soldier fit Larry, make dem beat 20 years away from his age. Honestly, honestly, you've really said it. That is just it. Because he is too full of himself. Larry, tí wọ́n bá bí ẹ dá, tí wọ́n bá bí bàbá ẹ lè já ẹ, Larry, tí wọ́n bá bí ẹ dá, kó o disfarahàn tó bá ti di on the 12 àbí on the 11. Tí wọ́n bá bí ẹ dá, kó o disfarahàn, wọn ò tó bẹ́ẹ̀. Tí wọ́n wò ó, tí wọ́n bá bí ẹ dá, ìwọ olórí burúkú, ìwọ olòṣì, olóṣì, èèyàn burúkú, olòṣì. Ṣe rí fídíò tó ṣóńgbà tó lòun ti wà ní Èkó? "I'm now in Lagos." Ẹ rí pé ó fi style show bàtà. Ẹ rí pé ó fi style show bàtà ẹ̀ fún wa. Ẹ rí pé ó fi style show bàtà. Ó show bàtà so that we will be saying that, ah, kò ń ṣe bedroom slippers ló wọ̀ lọ sí Èkó. You know the other time, wọ́n ní sálúbàtà ló wọ̀ lọ. Ó wá fi style show bàtà fún wa. Olóṣì, kò tẹ́ wá ń ṣe kókó kókó ṣù kí ni? Ṣèbí bí bàtà tí wọ́n máa ń wọ̀ ní, ó fẹ́ dàbí house shoe gan ni. Ó fẹ́ dàbí house shoe. Sam ẹ̀mí Larry, tí wọ́n bá bí ẹ dá, tí wọ́n bá bí ẹ dá, ìwọ disfarahàn níjọ́ yẹn, kó o kàn kó àwọn èèyàn síbẹ̀. Àtà anybody tó máa ti kó ń bẹ̀, kó máa kó wọn lọ.
Anybody tí wọ́n bá ti mú kán máa kó wọn lọ. Ẹ̀yin olórí burúkú yìí. Aristocrat will never be there. Kí ni? Aristocrat will never be there. He will never be there. Kí ni àwọn tẹ́pọ́n gbọ́n tán kàn ti lárí ọmọ orogun, ọmọ orogun tó torí bọnú omi gbóná. Orí ẹ̀ tí ò pé yẹn, orí ẹ̀ máa pé, orí ẹ̀ ó máa pé, because ó sọ wípé Mohbad is not Aloba's son again. He belongs to all of us. He belongs to the public. He belongs to the public. Ẹ̀yin olófo tó lọ pa ọmọ ẹ̀ dànù, kó pa ọmọ ẹ̀ kó wá máa ṣe first anniversary fún. Ẹ̀yin ìkà burúkú èèyàn. It is a taboo gan in Yoruba land. It is a taboo. Òkú ọ̀fọ̀. Yes, ó ní it belongs to the public. It is a taboo kí wọ́n máa ṣe òkú ọ̀fọ̀. Òkú ọmọ kékeré kan náà ń ṣe, wọ́n ń ṣe òkú ọmọ kékeré yẹn because he's a celebrity, he's a celebrity. Ẹ̀yin olórí burúkú yìí. And then tó bá jẹ́ celebrity nǹkan public, but they can't do what Fabiyi is doing. Àwọn wèrè. Please, Aloba cannot arrest Adeori Okin, but Aloba cannot arrest anybody. Okay, mo ti gbọ́. Adeori Okin. Which ọlọ́pàá will arrest him? Ṣé ọlọ́pàá jẹgúdújẹrá? Yes o, he is sick upstairs. He is sick upstairs. Honestly, public no license. Ìyábọ̀ Òjó, go and settle to your family. Wèrè, ẹ wo òyìnbó damsel, ṣóyìnbó ló dẹ̀ kọ́ ẹ̀? Go and settle to your family. Wèrè, ẹ rí àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó bá ti breed, òyìnbó wèrè náà máa ń kọ. Damsel, olórí burúkú ara ẹ̀. Ṣé òyìnbó tó yẹ kó kọ rèé? Go and settle to your family. Àwọn olóṣì, olóṣì ní ẹ̀. Damsel, ṣé English tí wọ́n ń kọ ní, ṣé English tí Ìyábọ̀ Òjó kọ ẹ lélẹ̀? Ẹ̀yin ọmọ Yobe, àbẹ́yẹn ọmọ Wóbè náà dẹ̀ ń pè olóṣì. Do you think Wahab Shittu is a baby lawyer? The man is a son.
Kulu aláwù for my brother.
Shirley Fen, kí ló ń ṣèwọ fóònù? Mo dẹ̀ máa lọ ra fóònù mi lọ́la. Ó ti ń disgrace mi. This phone is disgracing me. Kò jẹ́ kí n rí comment mi tẹ ẹ rí bí mo ṣe ranjú, bí mo ṣe ranjú yẹn. Ó ní bí kinní yẹn ṣe ṣe, ó ní bí screen yẹn ṣe ṣe. Ẹ má bínú. Ah, kí ló ṣẹlẹ̀? Okay. Ẹ má bínú, mi rí kà dáadáa. Ó ní bó ṣe ṣe. Mo máa ra fóònù mi lọ́la. Bí mo fẹ́ ra fóònù lénìí, mo fẹ́ ra fóònù lénìí, ẹni yẹn lòun ò lè gba, ó lóun ò lè gba kinní credit card. Ní cash ló ń fẹ́. Mi ò dẹ̀ ní cash dání. Ṣé màmá, ṣé mò ń gbowó rìn ni? Agbowó rìn. Please help me to power tap. Please help me to tap, please. Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́. Please help me to tap, please tap, tap, tap. Ìyábọ̀ Òjó. Ṣé nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe ṣó dáa? Ẹ jọ̀ọ́, ṣé ẹ jọ̀ọ́, ibo ni Wùmí ń gbé ń sìn ná? Wùmí o, let me just give you this 1 cent of advice. Ẹnìkan ló máa ń sọ bẹ́ẹ̀. Ó ní, "I have 1 cent of advice."
This is my one cent of advice for you, Wunmi. Let me tell you, no matter how you gather people around yourself for you to be happy, you can never be happy. Your happiness has been withdrawn. Bó ṣe wà nìyẹn. You cannot be happy. Ṣó ti gbọ́? Because of pé you want to be happy, you want to make yourself happy because of the coroner inquest tó ń look forward to seeing. You went to Iyabo Ojo's house so that you can be in the gathering of happiness. Ìwọ náà, ṣebí you see the way you were the you know the day your friend embraced you. Ó tún fi the unhappiness yẹn, ó tún fi kó bá ọmọ yẹn. When she was hugging you, ṣó rí bójú ẹ̀ ṣe rí? She changed her mood because of your own mood. You will never find happiness. You can never find happiness, okay? Because èèyàn burúkú ni ẹ́, àgbà ọmọ òṣì, ọmọ burúkú ni ẹ́. Ìwọ tiẹ̀ dà, ìwọ dàná. Because bó ti ṣe pa Mohbad yẹn, you believe wípé o ti believe wípé o ti jẹ lọ. Wùmí, o ò lè jẹ lọ, o ò lè jẹ lọ, kò possible. It is not possible. Bó ti ṣe pa Mohbad yẹn, ẹ wọ́n máa pa ẹ́ bẹ́ẹ̀ ni. The same way bó ti ṣe pa Mohbad yẹn gẹ́lẹ́ náà ṣe máa ṣe pa ẹ́. Wọ́n máa pa ẹ́. Wọ́n ní pé ẹ pé pẹ́pẹ́sẹ́ o. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o. Wípé wọ́n ní pẹ́pẹ́sẹ́ o. Wọ́n ní pé tìtorí powder. Wọ́n ní tìtorí powder òun ni wọ́n ṣe ń cover ẹ̀. Wọ́n ní pé because wọ́n ní pé òun bá wọn hawk powder káàkiri. Wọ́n lòun bá wọn hawk powder káàkiri. Wọ́n ní títí dókè. Wọ́n ní títí dókè ló ti ń bá wọn hawk powder. Wọ́n ní you are a powder hawker. Wọ́n ní because of that náà ṣe ń shield ẹ. Wọ́n ní tìtorí yẹn náà ṣe ń shield ẹ pé because you hawk powder for a living. Wọ́n ní bó ṣe ń ṣe, wọ́n ní it is because of that. Wọ́n wá ẹni yẹn sọ fún mi pé ṣé mo mọ̀ wípé àwọn tó wà lókè gan pé powder òun ni wọ́n máa ń gbé. And Dawa Class, Dawa Class olórí burúkú yẹn, he told us, he said o máa ń gbé powder. I still have it on my page. Ó ní iṣẹ́ ẹ nìyẹn pé o máa ń gbé powder. Dawa Class sọ bẹ́ẹ̀. Nǹkan tí Dawa Class sọ fún wa nìyẹn. Dawa Class jẹ́ kó ó yé wa wípé o máa ń gbé powder. Wọ́n ló máa ń gbé powder. Madam rest, mò ń bọ̀. Wùmí alápatà ló pa Mohbad. Bí Wùmí ṣe pa Mohbad nìyẹn. Ṣe ti rí Wùmí bó ti ṣe pa Mohbad? Ó slaughter Mohbad ní. Ṣẹ́rí bó ṣe pín ẹran Mohbad sórí table? Olórí burúkú, bó ṣe pín ẹran Mohbad sórí table nìyẹn. Ọ̀ndà madam rest, go and rest in peace. Bó ti ṣe pín ẹran Mohbad nìyẹn. Ṣe ti rí alápatà? Ṣe rí bí Wùmí ṣe pín ẹran Mohbad? Òun nìyẹn, ó gé wẹ́lẹ́wẹ́lẹ́. Ìkà ni ẹ́, Wùmí. Wùmí, ìkà ni ẹ́. Wo bó ṣe pieces ẹran Mohbad sórí table. I was there. Bẹ́ẹ̀ ni, I was there nígbà tó pa Mohbad. Èmi wà ń bẹ̀, mo jápa ni. Èmi wà ń bẹ̀, mo jápa. Èmi nìkan ni mo jápa nínú gbogbo àwọn tó wà níbẹ̀ níjọ́ tí Wùmí pa Mohbad. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ lọ gbé, ẹ record, please record it, record it, record my voice. Ó ń re. Mo wà ń bẹ̀ nígbà tí Wùmí pa Mohbad, tó slaughter Mohbad. Èmi nìkan lọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ tí mo jápa. Èmi nìkan ni Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. Kò ń ṣe everybody ló ní oore ọ̀fẹ́ yẹn tí Wùmí tèmi fi jápa. Èmi wà ń bẹ̀. Wùmí bí Wùmí, èmi lèmi ya Wùmí bí eléyìí. Wùmí ò ní jèrè, olè. Wùmí, ìwọ ló pa Mohbad. Bó ti ṣe pa Mohbad rèmí dẹ̀, mo wà fortunate àti snap ẹ níjọ́ yẹn. Mo wà fortunate àti snap ẹ. Mo wà fortunate. Mo yes. Wùmí, bó ti ṣe pa Mohbad, tó ṣe slaughter Mohbad rèé. Wùmí, this is This was how you slaughtered Mohbad. Bó o ṣe pa Mohbad rèé, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, Wùmí, ẹ̀jẹ̀ wà lọ́rùn ẹ, apààyàn Wùmí alápatà, Wùmí alápatà, alápàṣẹ̀wọ̀n, Wùmí alápàṣẹ̀wọ̀n. Wùmí alápàṣẹ̀wọ̀n, alápàṣẹ̀wọ̀n ni ẹ́, Wùmí. Wùmí alápàṣẹ̀wọ̀n, bó o ṣe pa Mohbad rèé, Wùmí, bó o ṣe pa Mohbad tó ṣe slaughter Wùmí, tó ṣe slaughter Mohbad rèé. Wùmí, ẹran Mohbad wà lọ́wọ́ ẹ̀. Wùmí, ẹ̀jẹ̀ Mohbad wà lọ́rùn ẹ̀. Wùmí, ọ̀dájú ọmọ ni ẹ́. Ibo ló ti rí owó tó kó sínú àkáǹtì ọmọ àlè tó gbé dání? Torí kò ń ṣe ọmọ kọ́, ṣé o tiẹ̀ lọ́kọ ni? Wùmí alápatà, ṣé o ní ọkọ ni, Wùmí? Ibo ló ti rí owó tó kó sínú àkáǹtì Liam tí ẹ̀gbọ́n ẹ̀, àǹtí ẹ̀ tó ń sọ wípé Liam is rich? Ẹ gbọ́, ó ní Liam is rich. Ṣé o ṣiṣẹ́ kan rí ni, Wùmí alápatà? Ṣé o ibo ló ti ṣe o ṣiṣẹ́ Chevron ni? Ṣé o ṣiṣẹ́ ní NNPC rí ni? Ṣé o ṣiṣẹ́ nílé epo ni? Ṣé o ṣiṣẹ́ nílé epo ni, Wùmí? Níbo ló ti rí owó tó lọ kó sínú àkáǹtì GoFundMe Liam, GoFundMe Liam tí wọ́n ṣe? Mélòó, èló ní Nigerians dá sínú GoFundMe yẹn? Èló ní Nigerians dá sínú GoFundMe tó wá fi lọ kó adúrú owó 500 billion àbẹ́ èló náà ló kó sínú inú GoFundMe yẹn, inú àkáǹtì Liam, tí ìyá Túndé olórí burúkú tó wá ń sọ wípé Liam is rich, Liam is rich? Wùmí alápatà, níbo ló ti rí owó yẹn? Owó Mohbad. Ó ti bẹ̀rẹ̀ sí ní pín owó Mohbad, owó Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ̀yin legal team, ṣe rí àkáǹtì Liam yẹn? Ẹ bá wa peruse ẹ̀, ẹ bá wa torchlight àkáǹtì Liam yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa peruse ẹ̀. Ọmọ Wùmí ó ti bẹ̀rẹ̀ sí ní kó owó olówó, ti bẹ̀rẹ̀ sí ní kó owó, ó ti kó owó Mohbad, ó ti kó tán, ó ti kówó Mohbad tán. Ah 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 ah! Wùmí wà ló ní ṣerú ẹ̀ mọ́. Wùmí wà ló ní ṣerú ẹ̀ mọ́. Ó ti kówó Mohbad, ó ti kó tán. Ọmọ burúkú, ọmọ olè yìí, ó ti kówó Mohbad, ó ti kó tán. Wùmí olè alápàdúpẹ́, Wùmí alápàdúpẹ́, alápàṣẹ̀wọ̀n. Ó tẹ̀ ń ṣe alápàdúpẹ́, ṣèbí Ọlọ́run náà máa ń kì bẹ́ẹ̀. Wùmí alápàṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n. Wùmí, wàá ṣẹ̀wọ̀n. Ẹran Mohbad wà lọ́rùn ẹ̀. Ẹ wo Wùmí alápàṣẹ̀wọ̀n, Wùmí alápàṣẹ̀wọ̀n, ó máa ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n nílé ẹ, ẹ̀wọ̀n ní second home ẹ, Wùmí. Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n na prison, ẹ̀wọ̀n straight. Alápàṣẹ̀wọ̀n Wùmí, wàá ṣe ẹ̀wọ̀n. Wùmí alápàṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n na prison, you dey go prison. Kò sí nǹkan tó lè fi wẹ̀ mọ́. Kò síbi, kò sí gathering níbi tó bá wà. Ò bá wà ní, ò bá máa gbélé ilé, kí náà ti ń pè, ilé Ìyábọ̀ Òjó times 100, you can never be happy because your happiness has been withdrawn. Your happiness has been withdrawn. O ò lè ní gbádùn, o ò lè wà happy. You cannot be happy again. Your happiness has been withdrawn. Happiness has eluded you, Wùmí. O inú ẹ̀ ò lè dùn mọ́ tí Jésù máa fi dé, torí pé kí ni? O ti pa Mohbad. Àwọn tó dẹ̀ ń gbé powder fún, àwọn ni wọn ò fẹ́ kó tètè rí just àwọn náà fẹ́ kó tètè lọ ṣe ẹ̀wọ̀n ẹ̀, because tó o bá ṣẹ̀wọ̀n physically, wàá ṣẹ̀wọ̀n spiritually, because ilé ayé máa mú, ó máa dòru mọ́ ẹ, ilé ayé máa gbóná mọ́ ẹ, ilẹ̀ máa gbóná mọ́ ẹ. Àwọn ẹlẹ́dàá Mohbad ó máa jẹ́ kára ní ẹ́, Wùmí, nítorí pé o ti pa Mohbad, ò ní ní ìsinmi mọ́ nílé ayé torí pé o ti pa Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap, ẹ power tap mọ́. Ah, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi tap, please. Ẹ bá mi tap, ẹ bá mi tap.
Wọ́n máa ṣe jungle justice fún ẹni. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin àgbàyà, àgbà òfò, àgbà játijàti, ẹ̀yin àgbà tí ò tólé, ẹ̀yin àgbà tí ò tòlú, ẹ̀yin lẹ lọ ń gbé convoy, àbí kí náà ti ń pè security. Ẹ̀yin lẹ lọ ń gbé security fún Wùmí. Wùmí lọ sí ordinary coroner inquest, ẹ lọ ń gbé security fún. Kí náà secure lára ẹ̀? Kí ni wọ́n secure lára ẹ̀? Kí ni wọ́n secure lára Wùmí? Wùmí, wàá ṣẹ̀wọ̀n. No, kò ń ṣe torí yẹn. Tó bá ṣe torí yẹn ni wọ́n máa fún mi ní message. Wọ́n máa fún mi ní message. Wọ́n dẹ̀ fún mi ní message. Wùmí, wàá ṣẹ̀wọ̀n. Wùmí, ẹ̀wọ̀n na prison. Wùmí, ẹ̀wọ̀n na prison. Wàá ṣe ẹ̀wọ̀n. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tap tap tap. Tó bá fún mi message, máa yọ. Ẹ bá mi tap tap tap. Ẹ̀wọ̀n na prison, wàá ṣe ẹ̀wọ̀n. Wùmí, ẹ̀jẹ̀ Mohbad wà lára ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀jẹ̀ Mohbad ó wà lọ́wọ́ ẹ̀. Ìwọ ló pa Mohbad, ogun pa ni. Alápatà tó máa lọ ẹ̀wọ̀n. Wùmí, ìwọ ni alápatà and you are going to prison. You have slaughtered Mohbad. Ẹ má jẹ́ ń lo ọ̀rọ̀ yẹn mọ́. Ó ti pa Mohbad, ìwọ ló pa Mohbad. Alápatà ni, ó ti pa Mohbad. Wàá dẹ̀ ṣe ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n na prison for you. You will go to prison. Mohbad ẹ̀, Wùmí, ìwọ ló pa Mohbad. Ìwọ ló pa Mohbad. Wù wọ́n, wù wọ́n, ìwọ ló pa Mohbad. Ẹ̀wọ̀n na prison. Ẹ̀wọ̀n na prison. O ò sì ní jèrè ni. Yes. Olórí burúkú ọmọ. Ibo ni Liam ti rówó? Ibo ni Liam ti rówó? Ẹ ti ti ọwọ́ Mohbad, ẹ ti tì bọnú ìwé. Ẹ ti ti ọwọ́ Mohbad. Wo Sanmi, wàá jẹ àpálábá ìyà. Sanmi, wàá jẹ àpálábá ìyà. Ń bọ̀ nà. Àpálábá ìyà wàá jẹ. Ẹ pé kò wọlé. Ìwọ ọmọ òṣì, ọmọ olórí burúkú yìí. Ìyábọ̀ Òjó tó ń groom yín rèé. Ìyábọ̀ Òjó tó ń groom yín ò nìyẹn. Ìwọ ọmọ òṣì. Kí leléyìí tí mo gbé sí gan-an? Jẹ́ n gbé yẹn kúrò. Yes na, Ọládìméjì Adébánjọ, òun ló pa Mohbad náà. Wùmí ló pa Mohbad náà. No doubt about it. Wùmí ló pa Mohbad. Òun ló pa Mohbad. Lórí burúkú ọmọ. Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tó ti fi Ìyábọ̀ Òjó tó tẹ́ pé Ìyábọ̀ Òjó don give her kpekus to all those men wey be say dem suppose arrest am. She don sell her kpekus to them. Dem no go arrest am o, you never know dem. Dem no go arrest Ìyábọ̀ Òjó. She don sell all her kpekus finish. She don give her kpekus to all of them.
We, the public, we are concerned, but this man is not concerned.
Ṣé ah, kí náà sọ yìí?
This you are talking about is not coming to talk about.
Oh, Jack, let me come in.
Wait, wait, hold on.
Let me come in, Jack.
Is it the railings?
Hold on, hold on, hold on.
Mr. Andy, let me ask him a question, or maybe I should throw the question to the floor. Once again, let us make it intellectual, please.
Throw it on the floor.
One, I want to know if there is anyone, or let me even ask a straightforward question. Who is the caller for justice? Who is the caller of this justice for Mohbad? Who is the main caller? That's one. Two, who has the power to call it off, to say whether we get justice or not, at this stage, I withdraw, I don't want the case again?
Let me
Who is the person that can do that?
Let me come.
And finally, final question.
Nobody has power. Let me let me Hold on, Jack.
No, Wait, final question. Final question. What exactly is Baba doing that you want him not to do? Or what is he not doing that you want him to do? Let us have answer to the three questions. Thank you.
Are you asking me?
Do you want to go, Jack, or you want me to go?
No, I'm throwing it on the floor. I'm just throwing it to the, especially those who believe that Baba is not doing the right thing.
The public, the
Yeah, I can ask you.
Okay, Westo, I'm going.
public called for the justice. The public
I can go first.
Hold, hold on.
called for the justice, and it's not up to Baba to cancel a death case. Only the state. It's in the hands of the state. It's not in the hands of Baba. And you can't cancel a death case. It can't be canceled. You can't negotiate.
Okay,
It's in the state's hands.
Can the case be withdrawn?
okay.
Can the case be withdrawn?
Hold on, hold on, Westo. Hold on, Westo. Let me throw this question to you. Who exhumed who called for the exhumation of Mohbad's body? Westo. Is it the father or the public?
The public call for Mohbad's body to be exhumed and the family put in their interest and signature.
Thank you. Hold on, hold on, hold on, hold on. You don't need to go for you don't need you don't go further.
Without that, it wouldn't have been possible.
It's the public.
Okay.
And don't forget, Mohbad is an adult.
But he asked you question you did not answer.
And this justice for Mohbad should be for public. I live in the West.
Are you aware that if Baba doesn't give consent, it will not?
I have seen, hold on, hold on.
They will not do that. Are you aware that if he doesn't give consent, you disagree?
I disagree. I totally disagree. I totally disagree.
That if Baba doesn't give his consent, okay,
I totally disagree because Mohbad is an adult.
okay,
Ah ah.
And the death of Mohbad, the death of Mohbad is not natural.
okay.
I live in the West. I have seen a lot of families.
Wait, Andy, Andy,
They step aside.
Ṣé West ní nǹkan ti ṣẹlẹ̀ ni?
Andy, Andy, Westo, let me quickly answer your question. You see, we all get some things wrong, and it is not good. And I think key people who started this whole agitation should understand the side of the law as well, so that you are guided. Now, number one, in a sovereign state, the demands of the people will always be adhered to by the government. By the government. And that it always come in a time of voice. Just like when it comes to petroleum thing, Nigerians will protest. The government will say it's 5 naira. They will protest. Government will say, okay, we will put it at 3 naira. Who made the government to do it? It is the people. If there was no protest, it stays. Now, let's look at Mohbad's case. Ab initio, the family buried that guy. Ab initio, the father said he took the corpse to police station, according to his own account. Police did not confirm it. So which means to police, it did not. To people that believed the father, it did. Therefore, and the family, the wife and everybody living in his house that said it was the nurse that injected it, never took the nurse to the police station until after the government exhumed the body and declared the nurse wanted. It means nobody, technically, nobody from the family suggested or assumed that he was killed.
Hey, Mr. Mr. Aristocrat, Mr.
You understand what I'm saying?
Aristocrat, Mr. Aristocrat.
Let me finish what I'm saying, Arifa. Let me finish what I'm saying, Arifa. Now, if that is the case, please correct, please correct.
No, I just want to correct something you said now. Thank you, sir. Sorry, sir. I don't think the nurse was declared wanted. It was when the noise about the nurse grew, that was when our mom took her to the police station to say what she explained to her.
Okay. All right. Thank you. Thank you. Thank you. Okay. Police did not declare her wanted, but someone took her after the body was exhumed. After the body was exhumed, which means nobody in his house reported that lady to the police that she injected this guy and this guy died. Nobody did. It means they themselves did not regard that action injurious enough to say she had committed manslaughter. Nobody did. If nobody in the house did, the parents did not. They all went ahead, including those who were in the house, and the parent that came there buried the body. Wait, just let me finish. Just let me finish.
For the sake of knowledge, for the sake of knowledge, Aristocrat, for the sake of knowledge.
Westo. No, wait, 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 wait. Westo, I'm going to answer your question.
Sorry, I'm enjoying you, honestly.
Okay, whatever you want to add, I don't want to miss my line of thought.
Okay.
I don't want you ask me. Now, what am I trying to say? If not that the public protested, Government wouldn't have made the decision. And first time in Nigerian jurisprudence where you will go, the government will go and exhume a body that was already buried and now call for investigation.
Kí ló ń jẹ́ jurisprudence? What is jurisprudence?
Now, let's come to that part because that is already settled. Let's come to the part that the family signed that they should exhume it.
What is Nigeria jurisprudence?
Yes, because it was a private burial ground. You need the permission of those who buried it. However, if the parents had not approved it, government will exhume it anyways because such situation becomes the responsibility of the state to investigate any criminal activities, irrespective of the biological relationship of anybody to that thing.
Jurisprudence. Jurisprudence. Eléyìí dé kó máa sọ òyìnbó òyìnbó tó bá ti fẹ́ ṣèkà náà máa ń sọ òyìnbó òṣì black understand.
Government will do it. Now, that is the same way when there is robbery. If government sees it as robbery, when there is treasoning, if government sees it as treasoning, when there is terrorism, if government sees it as terrorism, government will take it. You understand what I mean? So whether the family signed it or not, government will have gone ahead because they've regarded it and they want to investigate it as a murder case, which was later used, they use homicide. Now, let's take that as it were. But the fact still remains, the fact still remains that the father came out and, oh, embraced it. But don't let us be delusional. What if the public never protested on this matter? Would government will have gotten involved in this matter after the family have buried him? The only thing we will all be discussing, we will be less people, is the gossip of whatever someone comes and accuse someone of this or that or that. That is what we'll be listening to, not the real factor of the matter. So for me, I always give kudos to government for listening to people and to act as such. And why they've done that, that is the only thing they've done right so far. The rest, have they done it right? If in a criminal case, police will always say, any member of the public that have information that will help this case, please give us information.
Ṣọlífẹ́ ẹ ṣé, thank you.
And public have been debating, coming out with a lot of things.
Thank you.
Police is not working on them.
Ẹ tẹ ní ẹ ní kí ni mo wá débi báyìí? Mo ń wá fídíò kan ni o. Òun ni mo ṣe débi o, mo ń wá fídíò kan. Sorry jàre. Ṣé àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀?